Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ọba gbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ó kú iṣẹ́ o, ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ọba gbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ẹ bá mi kí Dájú kó kú iṣẹ́. Ẹ bá mi kí bàbá àgbà kó kú iṣẹ́. Òun lọ́ba gbógun mi tí kì í lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́ lórí ayé mi. Ó kú iṣẹ́ o, Jésù. Ayérayé ọba gbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù kó kú iṣẹ́. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná.
Ó ṣeun o, arúgbó ọjọ́ ìgbàkúgbà.
Ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná, mo dúpẹ́ tòní o, mo dúpẹ́ ìgbàkúgbà, mo dúpẹ́ ọjọ́ gbogbo.
Ó ṣeun àná.
Ó ṣeun alánà mi ìgbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi yìn ọ́ bàbá, èmi yìn ọ́ Èmi yìn ọ́ Ọlọ́run mi.
bàbá.
Èmi júbà rẹ ayérayé. Èmi gbé ọ ga ẹlẹ́rù níyìn. Ọpẹ́ èyí mo mú wá fún ọ. Ògo ìyìn rẹ mọ̀ rẹ bàbá. Fún gbogbo oore ojoojúmọ́. Fún gbogbo ìrìnàjò mi nígbà gbogbo. Fún jíjẹ múmu mi o. Fún níná àti lílò mi. Fún sísùn àti jíjí. Fún ìwọlé ìjáde mi. Fún ìrìn káàkiri mi o. Fún gbogbo ìjókòó ìnáró mi. Fún oore àkàkàtàn rẹ láyé mi. Fún àlàáfíà tó jogún fún mi. Fún ìtura tó ń báyé mi lójoojúmọ́. Fún gbogbo àṣepé oore ayọ̀ èyí tí wọ́n ṣe láyé mi nígbà gbogbo. Fún jíjó lótìtọ́ sọ̀rọ̀ rẹ lórí ayé mi àti iṣẹ́ mi. Lórí ohun gbogbo tí ṣe tèmi pátápátá. Èmi yìn ọ́ Ọlọ́run bàbá. Èmi yìn ọ́ Ọlọ́run ọmọ. Èmi yìn ọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ìwọ lọba tó gbé mi ró. Ọwọ́ agbára rẹ ló ṣe mí lógo. Àtìlẹ́yìn rẹ ló ṣàgbára mi o. Títóbi rẹ ló sọ̀rọ̀ mi dayọ̀. Ìwọ tó jólótìtọ́ sọ̀rọ̀ rẹ o. Èmi ìwọ lọba tó yí ìtàn ayé mi padà. Sí rere láti mọ̀fọ́ nínú ògo. Ọba ayérayé ò ṣé. Ọba àwọn ọba mo yìn ọ́ o. Ọba tó rọba lóyè. Ìwọ lèmi fọpẹ́ ìyìn fún. Ọba tí fọba jẹ. Ìwọ lèmi wárí fún ọ. Ọba lè ṣe lè wí. Ọba lè wí lè ṣe o. Ọba tí ń pa tẹ́nìkan ò lè jí. Ọba tí ń jí tẹ́nikẹ́ni ò lè pa. Ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ̀. Ìwọ níṣe ọba àwọn ọba. Ìgbà gbogbo lèmi yóò máa gbé ọ ga. Lójoojúmọ́ lèmi yóò máa yìn ọ́. Orin ọpẹ́ orin ìyìn rẹ. Lẹ́nu mi lọ́kàn mi o. Yóò máa pọ̀ sí ni lójoojúmọ́. Àkàkà tán lóore rẹ̀ láyé mi. Èmi yìn ọ́ o, èmi yìn ọ́ o, èmi gbé ọ ga bàbá. Èmi fọpẹ́ ìyìn fún ọ. Èmi júbà rẹ bàbá mímọ́. Arúgbó ọjọ́ gbọpẹ́ gbàyìn mi bàbá. Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Jésù lọ́ba, Jésù lọ́ba. Ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu ńlá. Òkùnkùn gbọ́ ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yìn bàbá lógo? Ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé, ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, àrà rire. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Olúwa wa ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, torí pé ẹ ṣé. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀rẹ́ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀rẹ́ o. Àtóbi jùlọ, a onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀rẹ́ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀rẹ́ o. Bàbá onítọ́jú ènìyàn, ògo rẹ̀ mo mú wá fún ọ. Jésù onítọ́jú ènìyàn, gbọ́ pé báyìí mi tí mo mú wá ò ṣe bàbá. Onítọ́jú ènìyàn, lára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Jésù onítọ́jú ńlá o, rẹ̀ máa rẹ̀ o. Bàbá onítọ́jú ènìyàn, ọpẹ́ ìyìn ògo mo mú wá fún ọ. Jésù onítọ́jú ènìyàn, ìyìn ọpẹ́ mi mọ̀mọ́ rẹ o. Gbọ́ pé gbàyè mi, bàbá onítọ́jú, onítọ́jú ńlá o. Mo gbóṣùbà fún ọ, Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rẹ o. Kíni máa fi san oore rẹ bàbá? Kíni máa fi san oore rẹ ọmọ? Kíni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ògo ni fún ọ, kíni máa fi san oore rẹ? Kò sí ju ọpẹ́ lọ, oore rẹ. Kò sí ju ìyìn lọ, máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ bàbá mi, aláàbò mi, olùtọ́jú mi, olùpamọ́ mi lọ́jọ́ gbogbo? Kí ni màá fi san oore rẹ ọmọ, olùgbèjà mi, agbẹjọ́rò mi, olùrànlọ́wọ́ mi, olùgbórí mi sókè o? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Agbára mi, olùtùnú, olùkọ́ni, olùfinimọ̀nà mi. Kò sí ju pé kí n sá ti máa dúpẹ́, kí n máa yìn ọ́ lógo. Gbọ́pẹ́ gbàyè mi, san oore rẹ bàbá. Bàbá mi mọ́, kí ni màá fi san oore rẹ ọmọ? Ayérayé o, kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ àwímáyẹ̀hùn o? Kí ni màá fi san oore rẹ olótìtọ́ jùlọ? Kí ni màá fi san oore rẹ oníṣẹ́ àrà rere? Gbogbo ògo ìyìn mímọ́ rẹ o, bàbá rere.
Kí ni màá fi san oore rẹ bàbá?
Bàbá mi, kí ni màá fi san oore rẹ ọmọ? Ayérayé, kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Ó kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Bàbá, wá fagbára rẹ hàn. Jésù, wá fagbára rẹ hàn. Ọlọ́run, wá fagbára rẹ hàn o, a fẹ́ rí ọ. Bàbá, wá fagbára rẹ hàn láyé wa. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá wá fàgbára rẹ̀ hàn, á tóbi jùlọ ní gbogbo ọ̀nà. Bàbá fàgbára rẹ̀ nínú ohun gbogbo. Bàbá rẹ̀ ní rere láyé wa o. Atóbi jùlọ ní gbogbo àgbáyé pátá lè mọ̀ dájú wípé kan lọ́ba orí gbogbo àbàbà rẹ̀. Ọlọ́run wá fàgbára rẹ̀ hàn o, a tún ti dé síwájú rẹ̀ láti gba ire tuntun, ìlérí ayọ̀ tuntun, ìmúṣẹ ògo tuntun, ìdáláre ọ̀tun, ìtẹ̀síwájú tó lógo tó ga jù lọ ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run wá fàgbára rẹ̀ hàn o, torí ìwọ nìkan lágbára tiwa, ìgbẹ́kẹ̀lé àtìlẹ́yìn wa o. Ayérayé wá fàgbára rẹ̀ hàn o, àjùlọ fàgbára rẹ̀ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá wá fàgbára rẹ̀ hàn, a tún ti dé síwájú rẹ̀ o. Wá fàgbára rẹ̀ hàn, a fẹ́ rí títóbi rẹ̀ láyé wa. Àwa fẹ́ rí ìyanu rẹ̀ lọ́tun. A fẹ́ ìgbéga rẹ̀ lọ́tun. Ògo pátá mọ̀ dájú nìkan lọ́ba lórí ayé gbogbo. Mẹ́ta lọ́kan fagbára rẹ̀ hàn láyé wa lónìí ju tàtẹ̀yìnwá lọ o. Bàbá wá fagbára rẹ̀ hàn. Aláṣepé wá fagbára rẹ̀ hàn nínú ayé wa o. Bàbá wá fagbára rẹ̀ hàn àní. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé lẹ́yìn Jésù ọba kò tún sẹ́lòmíràn mọ́ o. Bàbá wá fagbára rẹ̀ hàn, àkókò ti tó. Wá fi hàn o. Wá jẹ́rìí ara rẹ̀ o. Wá fagbára rẹ̀ hàn o. Wá fagbára rẹ̀ hàn nítorí pé kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀